Everybody shout hallelujah. Hallelujah.
Gboah TV. You're watching Gboah TV. Kindly click on the subscribe button and the bell beside it so you get notified when we drop new videos. Thank you.
Oya nínú gbogbo, oya nínú gbogbo, oya nínú gbogbo, oya bá mi, oya nínú gbogbo, oya nínú gbogbo, oya nínú gbogbo, oya nínú gbogbo. Oya sí onídùúró mi ẹ ṣeun o. Olúwa ṣe o, oní Sunday mi o. Onídùúró mi ẹ ṣeun.